Wow. Wow, I love you. Love you all. You know what? You are the best in the world. Fela na my baba. Fela Anikulapo na my baba. All of us na Fela born. Oya make una dance, make una dance. Make una dance. Make una dance. Make una, make una, make una, oh, make una, make una, make una, yeah. Make una, make una, make una dance. Make una, make una, make una, yeah. Make una, make una, make una, oh. Àwọn sweetie baby ó dẹ̀dẹ̀ dance lọ. Àwọn sweetie baby ó dẹ̀dẹ̀ dance lọ. Àwọn bọ̀bọ̀ bọ̀bọ̀ ńkọ́ dẹ̀dẹ̀ dance lọ. If money no dey today, money go come o. Meguna, meguna. Meguna, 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 oh. Meguna, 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 yeah. Meguna, dance, meguna. Now let's start the true talk. Láti 1960, láti gbòmìnira. Mo ní láti 1960, láti gbòmìnira. Àwọn ará ìlú kígbe, ebi pa wá, owó ò sí, ọ̀nà wa ò dáa, omi wa ò lọ, iná ṣe mọ̀nàmọ́ná, ìwé ò lọ déédéé mọ́, a ò ní fi ara wa pagà. Nàìjíríà kí ló dé? Nàìjíríà kí ló dé o? Kí ló dé o? Kí ló dé o?
Abi? Are you ready now? As una dey look me like mumu, are you ready? Action! Action! Yeah, àfọ́jú ìlú Ṣínà Peters ìgbà tí wọ́n lọ́dẹ́. Àfọ́jú ìlú Ṣínà Peters ìgbà tí wọ́n lọ́dẹ́. Bákẹ́jà ní ìyẹn ti gbóríṣiríṣi. Obìnrin tó rìnrìn ẹ̀wọ̀n kúrò rárá. Ìjọ Ṣínà sàgbàdẹ̀wé ìlú Ṣínà rẹ̀ kí ló ṣe lára ọ̀sán. Wọ́n are you sweetie baby baby? What? The time don reach where I go talk you. The time don reach where I go talk to my people. Yeah, talk, talk, talk. Shina Peters. Shina Peters. Talk, oh, talk, oh, talk, oh, talk, oh. Yeah. Oh! Yeah, now wow. Now wow for Africa, man. Now wow. Now wow for Nigeria, man. Give our women chance to talk. Give our women chance to rule. Go to England, now woman they rule. Go to India, woman rule them before. When they really be cigarette, women rule them before. Now, in Nigeria, there are women of knowledge. Not that's all, there are women of substance. Yes, yo, yes, yo, we dey shout, no deliver the roots. I beg you. Oh, oh, Africa women, bend your leg. Africa women. Ọmọ kejì jẹ́ sí lọ. Look your front, yo. Look your back. Think twice, yo, before you fall for that man. Ọmọ look your front, yo. Look your back. Think twice, yo, before you fall for that man. Yeah, you can be Miss World, you can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. You can be Miss World, you can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. I said before, love for between men and women. But nowadays, money for hand, power for ground. Me, I know You don't believe me, abi? I know they play women at all. Shebi you see this. Reverend Pastor Evangelist. I know they play women at all because baby one buy beautiful dresses, baby one buy beautiful shoe, baby one buy beautiful jewelry. Baby one buy beautiful car. She was saying it's a beautiful duplex. All these things go. Ọmọdé you find it. Ọmọdé yẹ, ọmọdé yẹ, ọmọdé o. Ọmọdé yẹ, ọmọdé yẹ, ọmọdé o. Ọmọdé yẹ, ọmọdé o, ọmọdé o. Ọmọdé you fine yeah, yeah o. Ọmọdé you fine yeah, yeah o. Ọmọdé shine you fine yeah, yeah o. Ọmọdé shine you fine yeah, yeah o. Ọmọdé you fine o. Ọmọdé yẹ, ọmọdé yẹ yẹ o. Ọmọdé yẹ, ọmọdé yẹ yẹ o. Baby o. Ọmọdé you fine o. Ọmọdé you fine o. See now, you can be Mr. Wardrobe, you can be Mr. Sure. Without money, nothing can be done. You can be Mr. Wardrobe, you can be Mr. Sure. Without money. Ẹ̀yin bàbá ẹ sọ́mọ yẹ bàbá. Bàbá, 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 bàbá. Bàbá ẹ sọ́mọ yẹ o. Bàbá ẹ sọ́mọ yẹ yẹ o. Bàbá ẹ sọ́mọ yẹ yẹ. Bèbí mi dàkún bọ̀ wálé, olómi dàkún bọ̀ wálé, ojú romi o, àrà mi wà lọ́nà. Bèbí mi dàkún bọ̀ wálé, olómi dàkún bọ̀ wálé, ojú romi o. Bèbí mi dàkún bọ̀ wálé, olómi dàkún bọ̀ wálé. Elégbè mi lẹ́gàlẹ́gà, ó yá ná ọmọléèwé o. Ọmọléèwé yeye, ọmọ yunifásitì o, ọmọ tẹkinọ́lọ́jì o, ọmọ grammar school o, ọmọ public school yeye o, ọmọ nursery school o. Dákúndákún kàwé o, tí bàtà ẹ máa fẹ́ dùn gbogbo gbà, tí bàtà ẹ máa fẹ́ dùn gbogbo gbà, tí bàtà ẹ máa fẹ́ dùn gbogbo gbà.